Délé, Délé, kí ló wà láàrin wa àti Kejì?
Kejì ọmọdọ̀ wa yẹ yàtọ̀ sí pé ó ń bá wa ṣiṣẹ́ nínú ilé, àdẹ̀tún mú gẹ́gẹ́ bí àbúrò. That's all.
Can you just shut up? Ta ló ní fóònù? Ta ló ní?
It's my phone. Yes.
It's your phone. Okay. Ah! Mo ti gbé kọ̀lẹ̀.
Okay.
Kejì ló pè ẹ́. Gbogbo nǹkan tẹ̀sẹ̀ tí ilé fi jóná. Gbogbo ẹ̀ pátá ni mo ti gbọ́. Kò mọ̀ pé ìwọ kọ́ ló gbé kọ́. Gbogbo bó ṣe fún lóyún ló ti ṣàlàyé fún mi. Mo wá ní kí n béèrè lọ́wọ́ ẹ pé ṣé lóòótọ́ ni. Nítorí mo jẹ́ ìlọ́kọ mi.
Èmi? That's preposterous. That's ridiculous. Báwo ni mo ṣe máa fún èèyàn bẹ́ẹ̀ lóyún? I mean, báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀? How could you say that? Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ sí mi? That's an insult.
Soso ní kọ́ta tí máa parọ́ fún mi.
No!
You think I'm joking?
Kejì! Kejì o!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, mi ò tí ṣe pé mo mẹ́yẹ bọ̀ lápò ni.
Ẹ má ṣe mi.
Ẹ wo bí nígbà tí bá tún máa wá, ìhó ni mo máa mú wá. Mo máa gbé gbogbo yín ṣe pé ní. Ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀, ẹ̀yin alábòsí àgbàyà yìí. Ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé Kejì lóyún, kò tún wá dá lóyún, olóyún fọkọ mi. Kejì pa mí.
Ẹ káàsán.
Ajá ló máa jẹnu ẹ bó ṣe kí mi yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ àìkà ni ẹ. Ìwọ ọmọ òṣì játijàti. Àkejì pẹ̀lú bí mo ṣe ṣe fún ẹ tó, pẹ̀lú bí mo ṣe mú ẹ, mo mú ẹ bí ẹ̀jẹ̀ mi, aṣọ mi, gbogbo bàtà mi, gbogbo orun mi, màá fún ẹ. Ó fẹ́ lè gbà wọ́n tẹ́lẹ̀ mi, ó wá di ọkọ mi lówó ẹ lójú. O ti rí o ọkọ mi, ó gbà.
Kí ló ṣẹlẹ̀ gan sí Nìkẹ́? Ẹ wá síbi ẹni ẹ fún mi ń gbà o, ẹ fún mi láwo, ṣé mo fúnra mi lóyún ni? Ṣé mo fúnra mi lóyún ni? Àbí tó bá yẹ pé tó ṣọkọ yín máa kọnu sí mi.
Yẹ ṣé ń gbọ́ láìsí ọ̀fọ̀? Délé ti pa mí o, ó ti jẹ́ kó ṣe yẹ̀yẹ́ mi o, agbọ́nà ṣe yẹ̀yẹ́ mi, ìwọ ṣe yẹ̀yẹ́ mi, ẹlẹ́dàá mi á bí ẹ, èmi ò dùn tó, ṣé ń gbọ́ ọkọ̀ tó mọ̀ yìí sọ.